Ta-da! Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. Thank you guys for joining me once again today. I just want to quickly drop this here. So, Mr. Shola ọmọ Èkó, wọ́n ní a máa kí yín o. He has a message for Dorcas, but maybe I will play the Dorcas own tomorrow. But let us hear about the one he sent again. Ah, I don't understand you. Ah, before I jump into Mr. Shola ọmọ Èkó audio, let me first of all greet ìyẹn Mọ̀mọ́ Tadéníkàwò, ìyẹn Prophetess Naomi. Ẹ jẹ́ ká kí wọn ní happy 29th birthday. Happy birthday to Mọ̀mọ́ Tadéníkàwò. Ẹ jẹ́ ká kí wọn pé wọ́n ṣe birthday, 29th birthday o. Ẹ jẹ́ ká kí wọn, ká ṣe wọ́n pẹ̀lẹ́, ká ṣe àdúrà fún wọn o. Èmi ò mọ àmì ìbọ̀tẹ̀ fẹ́ gbọ́n pa ìtorí mi ò fẹ́ sọ̀rọ̀. Ẹ jẹ́ ká wẹ̀ tán ká tó máa yóye yín. Ẹ jẹ́ ká kọ̀ kí wọn pé wọ́n kó ọjọ́ ìbí tí wọ́n ṣe o. Ẹ jẹ́ ká ṣe wọn ní happy happy birthday once again. Ibi dẹ̀dẹ̀ tí ń gbọ́ rumour òpònú pé wọ́n send a million naira gift to them. Ẹ jẹ́ má jẹ́ ń sọ̀rọ̀ nítorí Ọlọ́run, torí mi ò ti fẹ́ kẹ́ sọ pé Arẹwà, Arẹwà this, Arẹwà that. Ẹ mọ̀ káwọn èèyàn ọ̀hún fẹ́ máa gbọ́ òótọ́ ọ̀rọ̀. Tó bá ti di ọ̀rọ̀ ìyá Mọ̀mọ́ Tadéníkàwò, wọn ò fẹ́ ká sòótọ́ ọ̀rọ̀. Kò ìṣòro tó wà bẹ́ẹ̀ náà nìyẹn. Ẹ jẹ́ adákẹ́ ká máa wòran lọ. Bóyá wa là ń parọ́ o, bóyá àwọn ni wọ́n ń sòótọ́ o. Ṣèbí ẹ ṣáà ti ń ráṣọ lójú díẹ̀díẹ̀ báyìí, àbí? Mo tiẹ̀ tún gbọ́ kan tí kan sọ fún mi wípé àwọn èèyàn wọn ní wípé kò kì í ṣe ọmọ bàá mi, ìyẹn Princess Adéìfẹ́. A blogger was even saying because Kábíyèsí referred to the girl as princess, that he didn't call the baby girl, he didn't use the statement daughter. I laughed and I said, if that be the case, if you are going to judge by him not calling the girl my daughter, that he just said princess, then it means that can we say Tadenikawo is also not his son? Because he has never for once called Tadenikawo my son publicly. The only child Kabiyesi has ever said my daughter is Princess Adeola. So ṣé ká wá sọ wípé ẹ lọ́wọ́ ọkọ tí bàbá kọgbà tí Tadenikawo tó ń ṣe birthday, prince náà ni wọ́n kọ síbẹ̀, wọ́n kọ síbẹ̀ pé my son. So tó ń bá kọ princess sí ti Adébùkúnmi tí wọ́n kọ my daughter, tẹ́ wá sọ pé nítorí bẹ́ẹ̀ pé kò kí ń ṣe ọmọ ẹ̀, so á jẹ́ pé Tadéníkàwò gan náà wọn kì í ṣe ọmọ ẹ̀ náà, because he didn't call Tadéníkàwò my son. Ẹ̀yin èèyàn, kẹ́ máa wo, wọ́n ṣàfẹ́, wọ́n tún fẹ́ twist ẹ̀ mọ́ ẹ̀yin tẹ́ gullible lọ́wọ́ ni. Nǹkan tó kọ nígbà tí Tadéníkàwò ń ṣe birthday, ó wà níbẹ̀, kẹ́ lọ wò ó. Wọ́n kọ my son, prince náà kọ ọ́ bẹ̀. The same thing pẹ̀lú Adébùkúnmi. Ìkan tí ẹ̀dẹ́ ó ní ọmọ ẹ̀gbọ́n kábíyèsí. Some people are, mo sọ̀rọ̀, àwọn kan daft ṣá. Honestly, there are a lot of people that are daft, gullible people. Ẹlòmíì ò step into Ilé Ifẹ̀ yẹn rí, á dẹ̀ máa sọ kò sóbìnrin kankan. Ẹ ti dé palace rí, ẹ rí olórí bẹ́ẹ̀, ẹ ráyà bá ń bẹ̀. Ẹ wò ó, àní kò tí ì. Although some of my fans called me and said kí mi ò pé kí n má nu anybody lọ́rọ̀, kí n kò dákẹ́ o, kí n má sọ anything o. Mo ní òkè, kò sí wàhálà. Tẹ́ bá ní sọ̀rọ̀, máa sọ. Tẹ́ bá dẹ̀ tí ní kí n má sọ̀rọ̀ náà, màá kú dákà, máa máa wòra wa ràn, máa máa wòra wa ràn. Kẹ́ máa ẹ máa jẹ́ kọ́ máa, mi ò fẹ́ jẹ́ kí n mo ti zip up. Ẹ jẹ́ ká gbọ́ Mr. Ṣọlá ọmọ Èkó o. Ẹ jẹ́ á dákẹ́ o. O birthday olórí Naomi là ń ṣe o, birthday Prophetess Naomi, mọ̀mọ́ Tadéníkàwò. Venue la wà lọ́wọ́lọ́wọ́ tá a ti ń jùdí o. Ẹ bá wa kí wọn o. Èní ní birthday mọ̀mọ́ Tadéníkàwò o. Àbẹ́ẹ̀rí wọn báyìí. Èkó la ti ń ṣe birthday wa o. A lọ gba service apartment kan tá a fi ṣe photoshoot, ládẹ̀ tí rẹ́ra ṣe get together dinner, ìyẹn fún birthday mọ̀mọ́ Tadéníkàwò fúnra ẹ̀. Ló bá tán, ó yá, ọmọ wọn ẹ́ kẹ́ẹ̀dígì ẹ̀dẹ́lẹ̀ ni o. Happy 29th birthday to mọ̀mọ́ Tadéníkàwò.
But some people are very funny o. If you see the kind of comment that they are commenting on, what is it called, Linda Ikeji on Instagram, all of them are just arguing that she, how can she be 29? She's more than 20. Ẹ̀yin ẹ burú ṣá. Àníkẹ́ kéèyàn happy birthday, ẹ̀ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa argue lórí age ẹ̀ pé irọ́ ló ń pa, ó ju 29 years lọ. Èwo ẹ̀yin lè bí ni? Bó bá ju 29 lọ, bó bá dẹ̀ ní pé football age làwọn fẹ́ lò, ṣé wọ́n tún múyàn sí yẹn ni? Ẹ mọ̀ packaging náà ni. Fùgbà tíyàn bá lo football age, ṣé kò ní máa keep up appearance football age ni? Àbí báwo la dẹ̀ máa wá ṣe báyìí? Ẹ ṣáà àti ẹ̀ kí wọ́n pé wọ́n kó ọjọ́ bí o, mọ̀mọ́ Tadénìkáwò, happy 29th birthday to Mama Tadénìkáwò. Ah, abẹ́rẹ́ báyìí, àwọn guest tí wọ́n bá wọn ṣe ọjọ́ bí nìyẹn. The venue o of the birthday of Mama Tadénìkáwò, a ṣì wà ní venue o. Àwọn tó ń fún, àwọn tó ń invite, àwọn RSP, wọn ò múdọ̀ pé gbogbo wọn ò wá. Àwọn ìwọ̀nba tán wà rèé o. Ó yá o, ẹ̀kọ́ ẹ̀kẹ́ ẹ̀kọ́ mọ́lẹ̀. Ojú ayé làwọn èèyàn míì gan ń ṣe, tó jẹ́ pé gbogbo àwọn dignitaries tó yẹ ká rí bá àrí gbogbo wọn báyìí. Àbí kí ló dẹ̀ tó wá ń ṣẹlẹ̀ báyìí? Ó ga o. But inú ìyá Tadéníkàwò ṣáà ń dùn ṣá. Happy 29 birthday to her. You can join her in dancing because me, I'm dancing here o. Me, I just want to wish her a very, very happy birthday. Happy birthday to her once again. Abẹ́ẹ̀rí báyìí, happy birthday to her. Service apartment yẹn tó ń gbà yẹn, wọ́n fi ṣe photoshoot, wọ́n dẹ̀ fi ṣe birthday. Mọ̀ pé àwọn ilé bẹ́ẹ̀ yẹn wà ní island lọ́hùn. You can, if you want to, you can just go to Airbnb. There are a lot of service apartments for stuff like this. Abẹ́ẹ̀rí mọ̀mọ́ Tadéníkàwò, ó ga jù. The celebration of birthday Mama Tadenikawo, ó ga. This is Simi. This is her look to the party. This is her look to the party. Ó dà pé Simi gan láì kó máa wọkọ́ mú. Abẹ́ẹ̀rí mi. This is her look to the party. Ẹ́ ẹ́ ẹ́, ó ga. Ìdí yìí náà ní nǹkan ó wà ń bẹ̀. Their mother have beautiful girls ṣá. Abẹ́ẹ̀rí tán níwájú tán tún lẹ́yìn, gbogbo ẹ̀ full package ni o. Thelma's Place is back and better. This time around, they are back with juicy and juicy offers. Thelma's Place, a place where you can get your beautiful jalabs and abayas, brand new 18 karat, 22 karat gold. And they offer a very flexible payment plan to suit your need. To Arere o, Thelma's Place is currently running 20% on all their jalabs for Ramadan. 20% on all their jalabs and abayas for this Ramadan period. Quickly call them to contact to buy your own before the Ramadan finish you. Beautiful abaya styles, beautiful jalabs for the men. Báwo lẹ ṣe fẹ́ sí lọ́dọ̀ Thelma? Báwo lẹ ṣe fẹ́ sí lọ́dọ̀ Thelma? They are currently running a 20% promo for Ramadan. Beautiful jalabs on all their jalabs and abaya for the women as well. Beautiful designs. Buy for yourself, buy for your husband. Ẹ wá ra àbáyà o, ẹ wá ra jàlábíà fọ́kọ yín o, ẹ wá ra àbáyà fún ìyàwó yín o, fún Ramadan, fún ìtúnú àwẹ̀ tó ń bọ̀ lọ́wọ́lọ́wọ́ o, lọ́dọ̀ Thelma's Place o. Ṣe fẹ́ sí ẹ, báwo lẹ ṣe fẹ́ sí? Gbogbo ẹ̀ ẹ ṣáà rọ̀ lọ́dọ̀ Thelma's Place sẹ́ẹ̀. Gbogbo gold wọn tuntun ní o, brand new làwọn ń ta ọ̀ṣàrà, brand new ní tí ẹ rọ̀bà o. Àwọn ò kí ń ta àlòkùn góòlù o. Payment plan yìí wà ńlẹ̀ o, san díẹ̀díẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Beautiful, beautiful ones. Is it dog chain? Is it all those big, big Cuban chain that you want? Men jewelries, men design. These are men design. Beautiful turkey gowns, turkey wears. They have it all in Thelma's Place. They have everything that you want. And the gram tẹ́ ẹ fẹ́ kí design yín kó jẹ́. A lot of beautiful design ni wọ́n ní. Ẹ tún lè customize design yín gan. You can customize your design. You can sketch it And they will bring it out for you. Men jalabs as well. Men beautiful jalabs. They have it all. They deliver worldwide. They are currently running a 20% Ramadan promo. Just order. Beautiful designs ni wọ́n ní níbẹ̀ o. Ṣe fẹ́ sí irú àwọn jewelry, irú àwọn gold design wo lẹ fẹ́? Bá oríṣiríṣi ni wọ́n ní. A lot of beautiful, beautiful gold. Ṣe bẹ́ẹ̀ ń rí? Ẹ choose èyí tẹ́ bá fẹ́. Tẹ́ bá ní design yín, kẹ́ ẹ send ẹ̀ sí wọn, kẹ́ ẹ send gram tẹ́ ẹ fẹ́ kó jẹ́. Beautiful and beautiful styles, jewelries. They are pure new gold, pure gold, not second hand, not used one. Pure gold, beautiful designs. Just send your design to them. Pick the gram you want it to come in. Their payment plan is the best. Ti gbọ́ yẹn o. To contact Thelma's Place, call or WhatsApp them on +1 347 279 2078. You can call or WhatsApp them. They deliver worldwide. You can also contact them on Instagram and on their Snapchat handle as well. Or you can contact me to get their contact. Thelma's Place, golden taste of quality. There's been rumors about the marriage of Tawa Kalitu, or let's say Tawa Ajisefini, a Yoruba actress that got married to her husband and moved to America to stay with him. The guy was previously married with, I think, three kids or two kids before he separated or divorced his wife before he married Tawa. Then information reaching the social media is that the marriage is on a shaking rock at the moment. Remember last week when a marriage of an actress, Yewande, got into a rocky situation too. Yewande happens to be a friend of Tawa. So just imagine your friend's marriage as of last week was undergoing some wahala. Then suddenly this week, your own too is coming on air that is going through wahala again. But in the midst of all this talk, the husband of Tawa posted a picture of him probably doing a video call with his child, his daughter, and wrote, "It was nice talking to you," and also his first wife, according to people that are saying it, and wrote, "My jewel, see you soon." So people have started speculating that the guy has gone back to his first wife. That the guy has gone back to his first wife. However, I can neither deny or confirm the gist. But the gist that me I want to give us is that me, oh, I don't believe he's going back to his first wife. If the marriage with Tawa Kalitu might be having whatever issue it's having, because the guy even posted, "You cannot connect on with somebody that does not appreciate you," what, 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 on his status. So people are probably judging. The speculation is based on what the guy posted on his status. So, however, the amebo that me I want to give you is that this guy, ìyẹn Mr. Mayor, according to a confirmed source, ìyẹn ní America lọ́hùn, it was revealed that this guy is a woman beater. Òun lẹ gbọ́ yẹn. Wọ́n ní ó máa ń na obìnrin, ànàbẹ́ ní máa fẹ́ kú ló máa ń fi obìnrin ṣe. Wọ́n ní first wife ẹ̀ pé ó nà bẹ́ẹ̀ ní máa fẹ́ kú gbà tí gbogbo ojú yẹn fẹ́ fọ́ sí ní ọwọ́ ló jẹ́ kí obìnrin yẹn kó fi sílẹ̀ kó sá lọ. Woman yẹn ti wà ní, wọ́n ní ó ti wà ní Germany tó ti remarry ọkùnrin èmi tó ń treat her like a queen that she is. Ìyẹn first wife Mr. Mayor, ó bí ọmọ fún dàpọ̀ ọmọ méjì, ọmọ mẹ́ta ni first wife yẹn bí fún ìyẹn Mr. Mayor. Kí Mayor kò wọ́n ní, in fact, kí Mayor yìí o, before he married, when his first wife, because he was beating that his first wife, serious beating, domestic violence. When the woman could not take it again and she does not want to die, she pack out and ran away. I think they say she's in Germany now. She's remarried to another man. And they say she just had a baby for the other husband that she married. Like the baby is like 6 months. So for those of you people that are saying that he's going back to his first wife, I don't think that just is true. But I just want to clarify that this man is a woman beater.
Wọ́n náà máa ń na obìnrin. Wọ́n ní when his first wife left, he dated like two other girls before he married Tawa. That those two other girls, wọ́n ní ó máa ń nà wọ́n, ó máa ná obìnrin ná obìnrin. Tó ń bá pe ọlọ́pàá, ọlọ́pàá ọ̀bá ń lérí àti sá lọ kí ọlọ́pàá tó dé. Á wá lọ máa pe gbogbo aládùúgbò kó kán wọ́n lọ máa bẹ́ òun máa bẹ obìnrin yẹn. Wọ́n ní ó máa ń ná obìnrin ni. A friend of a lady he dated before he married Tawa gave the gist to me and said, ó máa ń nà ìyẹn. He will beat and beat and beat that one. That they are the one that will go to their room to separate this man. Agbé ayọ̀ náà fẹ́ fọ́ orí ẹ̀. Ó ní ó máa ń na obìnrin gan ni ní Amẹ́ríkà lọ́hùn. Ó ní gbogbo wọn, wọ́n pé gbogbo wọn ló mọ̀ ọ́ ní àgbègbè ibi tó ń gbé. Ó dà pé ìgbà tó fẹ́ Táwàkálítù, ó lọ ṣe kí ni, ó move location kúrò ní ibẹ̀. So they said the man is a woman beater. Confirmed gist. The man is a woman beater. He beat his first wife was the reason why that one divorced him and ran. He dated other girls too before he eventually married Tawa. Tawa was in Nigeria, was based in Nigeria. So they had a long distance relationship before he invited Tawa to come over there and got married to her and did all the necessary things. But before then, when you're dating someone in long distance, you will not probably know the kind of man he is. But I think, according to the Amebo, he's a woman beater. Ó máa na obìnrin. First wife ẹ jẹ́ ìyà lọ́wọ́ ẹ̀ tó ń nà dáadáa. Àwọn obìnrin èmi tó fẹ́ kó tó lọ gbé Táwà, kó tó fẹ́ Táwà, ó máa ń na obìnrin. Ó máa ń na obìnrin. When a man is beating a woman to the extent that people have to come to separate fight, you will know that ìyẹn ò kí ń ṣe just an occasional slap àbí occasional tap. This one is the real fighting tó máa ń na obìnrin, tó máa máa yọ ẹ̀ṣẹ́ pẹ̀lú obìnrin. That is the reason why his first wife left him. That is the reason why he dated other ladies and they left. But we don't know what's going on between his present situation with Tawa Kalitu. But wherever it is, ìbílẹ̀ ti gbọ́ àmẹ̀bọ yẹn ṣá.
Dúró ná, ṣé tí ojú ò bá ti Ìgbòho, kò yẹ kójú ti ìwọ ni tó ń pè ń dára yìí? Ìgbòho táyì jáde, ó tún rún ẹ bọ́ta pé kó wá dúpẹ́ lọ́wọ́ Gani Adams. Ìwọ náà dè ní gut, ó tiẹ̀ ní pride, ó ní any dignity. Ìwọ náà bọ́ta, Gani Adams Ige, wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ dúró náà, ṣé yín people yìí, kí ni mission yín nínú Yorùbá Nation? Kí ni agenda yín? Kí ìwọ àti Ìgbòho mi tiẹ̀ dúró adára, kí ni mission yín, ìwọ àti Ìgbòho? Kí ni aim yín gangan? I didn't get it. Èdè máa bú àwọn ará Nàìjíríà gbé ẹ, wọ́n sọ fún wọn, wọn ò gbọ́. Ẹ̀yin olórí burúkú tẹ̀ ń kó páńpẹ́ sí wọn lọ́wọ́ yìí kọ́. Dúró náà, ìwọ dára yìí, dúró, ṣé ò lẹ́bi ni? Dúró, ṣé bóyá ò lẹ́bi wọn bẹ́ẹ̀ sọ ò gbọ́, ò dẹ̀ réèyàn kan tó dàbí pé ó máa jẹ́ alábàásọ ẹ tó máa sọ fún ẹ pé
Mr. Ṣọlá lẹ̀pọ̀ mọ́ Dára, ó pọ̀ jù díẹ̀.
Wá stop àbàṣà tó ń ṣe yìí.
Ew.
Nígbà tá a sọ fún yín bó ṣe tẹ́ ṣe tá fi gbé Ìgbòho lọ yìí, ẹ sọ pé wọ́n ń parọ́ mọ́ yín, wọ́n ń dírun mọ́ yín ni.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ìgbòho tún bọ́ tàǹsì, ẹ tún continue the same thing. Ṣé wèrè ní yín wọ́n fi ṣe yín ni?
Ew. Olúwa o.
Ládùúrú nǹkan tí Gani Adams ń dánwò
Àbí?
tó ṣe fi Ìgbòho yẹn ṣẹ̀sín.
Àbí? Àti Dára.
Àti wọ́n tó ń pè ń dára yìí.
Tí gbogbo wa ń jà fún.
Ìwọ tí dúró náà kàtí ẹ, oh my God, dúró, ìwọ tó ní.
Àbí kò kí ń ṣe Gani Adams náà ni wọ́n lọ gbé àwọn ìyá òǹṣòro rìngà jáde sí yèyé Dára? Ah, ó ga o.
God, o tún lè máa sọ pé ẹ Ìgbòho sọ pé kò dúpẹ́ lọ́wọ́ Gani Adams, ìwọ náà dé ń dúpẹ́.
Àbí? Ó fọ́ ni o.
Dúró sí, dúró sí, kí ni kí lẹ fẹ́ sọ sí? Ẹ tún tí bá dé da orí burúkú yín lẹ̀, ẹ ní múra yín individual.
Ew.
Kẹsọkùn mọ́ yàrá ya ara yín lọ́rùn. Ẹ máa mention àwọn ọmọ Yorùbá. That's only thing tó máa mórí fọ́tà mi.
Ew.
Kí ni ìṣòro ní ayé yín náà, ẹ̀yin people yìí?
Ọ̀rọ̀ yìí lágbára o.
Àbí ṣé ìwé iléèwé alálẹ̀ lẹ lọ ni? Ẹ mọ̀ túmọ̀ nǹkan tẹ́ ń béèrè fún ni.
Kò yé wa ni iléèwé alálẹ́.
Ládùúrú nǹkan tí Gani Adams ṣe. Even Gani Adams, mi sọ pé Gani Adams nìkan ló máa ní owó òun nìkan kọ́ ló máa ní o dúpẹ́ lọ́wọ́ ẹ̀ sìn. Ó sì máa ní owó dúpẹ́ fún olórí burúkú omi nìkun Délé Mọ̀mọ́dù náà. Gbogbo wọn ló sì máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ló bá tán. Ló bá tán, ló bá finish.
So sọ fún Ìgbòho pé o kò tí ì dúpẹ́ lọ́wọ́ Gúnmi o, à ń retí kó dúpẹ́ lọ́wọ́ Gúnmi náà.
Àti Fẹ́mi Fani Káyọ̀dé.
Because ẹ̀sìn yìí tẹ bá bẹ̀rẹ̀ bìkọ́ wọn ní rí yàrá yà yín sìn. Ẹkún tèmi ló ń sun kiri, ló ń fẹjọ́ sùn kọ́ máa play audio mi. Mi mọ nǹkan tí èmi ní í ṣe pẹ̀lú gbèsè ayé yàrá ya ẹ̀ dára. Ládùúrú nǹkan tí ó ṣẹlẹ̀ jáde ń wọ̀nù òde kan tí ikú nísìnyí báyìí sìn, Ìgbòho tún ni Ìgbòho yẹn náà, èmi ti sọ pọpọlọ ẹ̀ dọ̀bálẹ̀.
Èé o.
Tẹ́lẹ̀.
Ee, ló bá tán.
Nígbà tí yẹn ti ní kó lọ bẹ Gani Adams tó lọ dọ̀bálẹ̀ lẹ́ẹ̀mẹ́ta léra, èmi ti mọ̀ pé ìyẹn ọpọlọ ẹ̀ dọ̀bálẹ̀.
Mr. Ṣọlá ò kò bá. Ah ah.
À ń bọ̀ sí bọ́ sí ìwọ kátẹ́ ní pé ìwọ náà ó kú rí fúnra rẹ̀, ìwọ dára. Ládùúrú nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ, Ìgbòho yìí tún bọ̀ ta ó ní kó.
Opinion Mr. Ṣọlá ọmọ Èkó, ó máa ń ṣe kí ni, ó máa ń dàbí earthquake ni, ó máa ń strong gan ni.
Máa lọ dọ̀bálẹ̀, ìwọ náà lọ ń dọ̀bálẹ̀. Àyèmọ́yé tí ẹ̀mí tí ẹ̀ ń rí lórí social media mi ń wo tẹ́ ṣe ń ṣòṣì máa tá máa ra yọ̀.
Ee.
Dúró, ṣe é sọ fún Ìgbòho yẹn pé àti bọ́lẹ̀ ń bẹ̀ tipẹ́ ni? Ṣáṣe believe pé àwọn ọmọ Yorùbá sì sùn lé ni?
Ah ah.
Ṣé ẹ sọ fún ẹ bá sọ́nbi tó ti ń gbọ́ pé àti bọ́lẹ̀ ń bẹ̀ tipẹ́?
Èé o, kò yé wọn ni.
Àwọn ọmọ Yorùbá wo lẹ tún fẹ́ lù ní jìbìtì?
Ló bá tán.
Ẹ àwọn wo lẹ tún fẹ́ mú nǹkan?
Ee. Ojú.
Ẹ jókòó lé yín, kẹ́ máa tọ́jú ọkọ yín, àbí ẹ mi mọ yìí tó gbé yín lé ń bẹ̀, bóyá toy ló gbé yín lé ní, èmi ò mọ̀, bódẹ̀ jẹ́ machine ló gbé yín lé ní, èmi ò mọ̀. Àtolórí burúkú dédé gbogbo yín náà, ẹ máa lọ. Àwọn ọmọ Yorùbá, ìwọ tiẹ̀ ti ní tí Ìgbòho, bóyá búrọ́dì ẹni o, bódẹ̀ jẹ́ ní aláàrẹ̀ ẹnu ẹni o, èmi ò mọ ohun tí fẹ́ pé Ìgbòho o ti ní tó bá jáde, o ò ṣe Yorùbá Nation mọ́ dára jọ. Kí ló tún fẹ́ báyìí o? Ìgbòho ti jáde.
Ẹ̀ẹ́n.
Ẹ ṣe àkórí burúkú yìí wà bí bà.
Wọ́n sọ bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ yan rẹ lẹ́lẹ́kọ́ra yín ní gbogbo yín wà lábẹ́ ẹ́sàbọ̀dù.
Ee.
Adẹ̀ ní àfẹ́ yín máa ti dúpẹ́ oore tẹ ṣe. Ìgbòho ṣé o jí wa lójú oorun, thank you. Ìyẹn, àbí kí ni Ìgbòho tún fẹ́ gbàjọ pẹ́ lọ? So tó bá máa fi rẹ̀ ṣẹ̀ sí, kó máa dá fi rẹ̀ ṣẹ̀ sí nìkan Ìgbòho fúnra rẹ̀.
Ee.
Kó má mẹ́ńṣẹ́ orúkọ àwọn ọmọ Yorùbá mọ́ ẹni tí ẹ̀ tó bá ń ṣe.
Èé o. Ẹ̀ẹ́n.
Bìkan tó bá délẹ̀, tẹ bá mẹ́ńṣẹ́ àwọn ọmọ Yorùbá sí, ìyẹn ló máa ó máa di ó máa dogun. Bìkan mi rí pé ẹ ní nǹkan tó ń pè ní ìtìjú.
Ee, ọ̀rọ̀ rèé o.
Àtẹ̀yìn ni o, àti Ìgbòho fúnra rẹ̀ ni o, ẹ ní nǹkan tó ń pè ní ìtìjú.
Ọ̀rọ̀ bá pèsè jẹ́ báyìí.
MC gan tó ṣe ń daṣọ orí ibú ẹ̀, ó ní ìtìjú ju Ìgbòho lọ, ó ní dignity ju Ìgbòho lọ. Ìgbòho ò ní nǹkan kan rárá ni.
Èé o.
Kẹ jíṣẹ́ fún. So kó lè jíṣẹ́ fún, ká lè mọ̀ pé Ṣọlá ọmọ Èkó tẹ̀ ń sunkún ẹ̀ kiri, ẹ̀ sì máa sunkún kiri, ẹ̀yin olórí burúkú.
Ẹ̀ẹ́n.
Ẹ̀yin bìrì pé irọ́ máa lékè òótọ́ ni, kò jọ níbikíbi lágbàáyé ni. Irọ́ òótọ́ ló máa ń borí.
Kò sí rọ́rùn ẹ̀, òótọ́ ló ń borí.
Irọ́ ò lè borí òótọ́ láyé, kò kò ṣẹlẹ̀ ní níbikíbi.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀.
Ẹ̀yin olórí burúkú, olóṣì.
Ee.
Olóṣì, nígbà tó kó gbogbo babaláwo Nàìjíríà lórí ìwọ nìkan dára yìí.
Ah, ó yé mi gan lẹ́nu.
Olóṣì onítọ̀hún yẹn ló tún rán ẹ bọ́ta lẹ́ni kan máa dúpẹ́ lọ́wọ́ ìwọ. Ara mi ò rí rí mi lórí ológbò látẹ̀, olórí burúkú. Wọn ò rẹ́ni tó ẹ rárá. Ìwọ ló dé ní gut. Dúró, ṣé wọ́n làwọn òbí ẹ fẹ́ yín lẹ̀ fún dára? Ah, àwọn ibu yẹn ká gbàgbé pé surname àwọn ó exist rí. Surname wọn ó ti parun. Tó bá jẹ́wọ́ lọ́fẹ̀ẹ́ yín lẹ̀ fún ni o, mi kàn ń sọ ni o. Ní ìyí tí ń dá òtún pé kò lè jẹ́wọ́ lọ́fẹ̀ẹ́ yín lẹ̀ fún.
Olórí burúkú, olòṣì, ẹkún tèmi ló ń sun kiri. Ẹkún Gani Adams ò sùn yẹn mọ́. Ok, ṣe ó ti promise ẹ pé òun promise ẹ lórun alẹ́ ẹjọ́ kan, àbí?
Ẹ̀ẹ́n, ah ah.
Ìtọ́yẹ̀ ní Ìgbòho ṣe ní kó wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Àgbẹ̀ Gani Adams ní president kú tọ́nu. Ah, ẹ̀yin people, mi ti rí yín tán.
Eh?
Mi ti rí pé ẹ̀ ní nǹkan kan tẹ fẹ́ ọ̀fà àwọn ọmọ Yorùbá.
Èé o.
Ẹ kàn ń gbé wọn sí ìkànnì ní olórí burúkú nìyín.
Ah.
Wọ́n dẹ̀ tiẹ̀ ti bọ́lẹ̀ ń bẹ̀. Seeing believing la fẹ́ sìn. Ṣé kárí ẹni àwọn ọmọ Yorùbá ti bọ́lẹ̀ ń bẹ̀?
Wọ́n ní seeing is believing o.
Bẹ́ẹ̀ lọ gba donation kan, máa ti torí yín ṣe fídíò. Máa ṣe lera ni.
Wọ́n á wá bínú, Mr. Ṣọlá ọmọ Èkó máa bínú tán délẹ̀.
Ẹ máa gbé wọn tẹ́lẹ̀ ẹ̀sìn ẹ̀ ọkọ̀ tiẹ̀ ní limit náà. Ìwọ dára yìí, olórí burúkú, àkọ́bí ẹ́sàbọ̀dù. Wàá rí Ìgbòho 100 gan ò lè gbà ilẹ̀ lọ́wọ́ mi. Máa sunkún ẹ̀mí kiri, olóòṣì.
Èé o.
Máa sun ẹkún tẹ̀mí ni kò máa sun kiri. Aláì ní tìjú, àwọn olórí burúkú tí wọn ò ní tìjú dédé. Ẹ sì fẹ́ kọ́ lẹ́tà náà, ẹ máa lọ kọ́ lẹ́tà yín.
Ah, lẹ́tà báwo?
Kẹ́ni yàrá ìyá yín kan máa bá yín ka lẹ́tà yín. Àwọn fẹ́ ṣe referendum, ta lẹ́ ń rẹ́ẹ̀fì?
Èé.
Ta lẹ́ fẹ́ blow fún? Ta ló ń play? Ẹ̀yin olórí burúkú, ta ni rẹ́fì yàrá yà yín?
Hey. Èwo tún ni lẹ́tà?
Àti gbowó àtẹ̀yìn, ẹ lọ wábi jókòó sí. Àti dúpẹ́ lọ́wọ́ yín. Ibi tẹ́ ṣe dé yìí náà, ẹ ṣe, ẹ fi wálẹ̀. Ẹ fi wálẹ̀. Àmọ́ bí ta fẹ́ gbẹ́rù wa kà.
Ọ̀rọ̀ bá pèsè jẹ báyìí.
Àyùmọ̀yé èèyàn pọ̀ tó fẹ́ jáde. Ẹ̀ ń disturb àwọn èèyàn, ẹ̀ ń dòórùn lẹ̀, ẹ̀ ń dádọ̀tí lẹ̀.
Ah, ah.
Sókè wábi kórì burúkú balẹ̀ yìí lọ.
Èé.
Kò yẹ yín sìn, àtẹ̀yìn àti Gani Adams yó, ẹ̀yin lẹ mọ nǹkan tẹ́ ń wá, ẹ̀yin lẹ mọ interest yín. Sókè kórì burúkú lọ lè yín. Olórí burúkú, à ń retí o kí Gbòho ní o wá dúpẹ́ lọ́wọ́ Gúnmi, àbí kí Gbòho fúnra rẹ̀ kó ṣe fídíò kó dúpẹ́ lọ́wọ́ Gúnmi.
Gúnmi bó o.
Bíkọ́ bọ̀dá dọ̀ọ́dọ̀ lòun náà.
Ah, ah. Ó bá ọ̀rọ̀ Mr. Ṣọlá ọmọ Èkó tún nìyẹn ó. Eléyìí tún yà èmi lẹ́nu. Àjọgbọ́ ni o, mi ò tí gbọ́n wà láì àjọgbọ́ ni, ó yà èmi lẹ́nu báyìí o. Ah, ló bá tán o. I'll see you tomorrow.